Ó lè kùrukùru bojú ọjọ́ èkó yé mi.
Àsìkò ti tó láti ṣe ohun tó tọ́. Kí ló dé tẹ fi hùwà àìbìkítà? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹyẹ tó fò sórí okùn kò jẹ́ kí ara rọ okùn, bẹ́ẹ̀ ni ara rọ adìyẹ?
Ọlọ́ládé. Ọlọ́ládé. What are you saying? Okay. Kí wàá ló fẹ́ kí n ṣe báyìí, ọkọ mi?
Ó yẹ yín, ẹ kàn pretend ni. Máa yí ojú padà sí yín o.
Ọlọ́ládé. Why are you staring?
I miss my dad.
You what? Ọlọ́ládé, but you know your dad is not around. Ó máa tó dé. About 2 days ago ló ṣe kúrò nílé. And he told you he'll be back soon.
Èmi fẹ́ rí daddy mi o. Where is my dad?
Ah. Ẹ wá gbà mí. Ẹ máa tún gbà mí. Ṣé wọ́n ti parọ́ mọ́ mi lọ́wọ́ báyìí? Ọlọ́ládé, your dad is coming home. He promises to be back anytime soon.
When will I see my dad?
Fẹ́ máa pariwo lé mi lórí. Eh? Are you yelling at your mother? Lọ́ládé. Daddy ẹ̀ máa tó dé.
Kí ló táwọn ọ̀gá láwọn báyìí wọ́n lè subscribe blue film ó lè ti lè rí kí n tiẹ̀ rí máa Equatorial Guinea òun wá fídíò ẹ̀.
Baba Cook. Ẹ káàárọ̀.
Welcome, sir.
Yeah.
Any problem, sir? Ah, okay. Ah, so ẹ má bínú, ẹ mò ń wo news ní kẹ́tọ́ dé, ẹ mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà nísìn.
Hmm? Ṣé news ló ń ṣe yìí?
Ẹyin bá ṣe wọlé lọ́mọ ìgbárí mo tún ẹ̀ ló wá lọ sí Netflix ló lọ ó gbé Yorùbá jáde. Ẹ má bínú, sir. You are welcome, sir.
It's okay. I was even joking. Yeah, ìyàwó àwọn ọmọ mi kọ́.
Ah, àti ìràlẹ̀ ni sir. Èmi torí mo gan mo sáré jí, gbogbo nǹkan tó yẹ kí n prepare mo ti prepare, but mi tí rí madam lè ní sẹ́yìn pé tí madam ò bá bọ́ sílẹ̀, àmọ́ náà ní bọ́ sílẹ̀. But to be honest, sir, madam ń sùn o. Ah, madam ń sùn gan, especially tẹ́ bá sílé. Even bó ṣe wò pé ní side ibì kan báyìí lọ́ba léńdé wọ́n máa ń ṣe bọ̀, máa rí nípa ẹ̀ sá, máa rí nípa ẹ̀ fẹ́.
Okay, so nítorí pé ẹ ti wá parí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, ẹsẹ̀ wa ń ròyìn as usual, lẹ́sẹ̀ níbi kẹ́ ẹ̀ nọ́ọ̀sẹ̀ síwájú TV, àbí? It's okay. Honey!
Your daddy's back. Daddy ẹ ti dé. Your daddy is back. Babe! Èmi àtọmọ ẹ wà nulẹ̀.
Honey, I'm home. Tọ́míwá.
I like your outfit.
Ọlọ́run ọba mú lógún o. I thought I protected myself with everything I used.
Hi. Protect ara ẹ, kò yẹ kó rí báyìí.
Ah!
You thought you protected yourself? Jọ, ọ̀rọ̀ tó sọ nísìn, báwo ló ṣe dún létí ẹ̀ náà? Ah, Kamara, ó ti bímọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún bàbá ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ wá sọ pé o mọ̀ pé o ò lè sọ, o ò lè fọwọ́ ẹ̀ sọ̀yà bóyá àwọn bàbá yẹn ló lọ́mọ. Ọ̀tútù lóyún nígbà wo sígbà wo? Jọ, ṣé irú ayé yìí kò tí ì sú ẹ ni? Aren't you tired?
No, dúró, ní sùúrù, jẹ́ kí n fún lẹ́sìn. Ẹ̀ jọ, Mariam, ó ṣe lọ sí BBC.
Àbí CNN. Better still, Al Jazeera. Ìyẹn dágan. Kó wá mú story ẹ̀ yìí kó lọ tà á fún un. O mọ̀ pé ó máa make owó ń di ẹ̀gùn. Since tó mọ story ayé mi so well, ó dẹ̀ tún mọ bó ṣe ń sọ, bó ṣe dùn lẹ́nu ẹ̀. Torí kò yé mi. Anybody ò lè ṣe mistake ni. It could be you too now.
Ẹ nà ó.
Ṣé mo mọ̀ ni? Mo mọ̀ pé boyfriend mi tí kò ní ó máa jẹ́ èèyàn tí ó serious débi pé èèyàn fẹ́ bímọ fún ni. Mistake ni now. Ó dẹ̀ lè wáyé ní at any time. Ó ṣẹlẹ̀ ni.
Ah, àánú yín ló ń ṣe mí o. Torí irú ayé tẹ̀ ń gbé yìí kò ń ṣayé gidi. Kò ń ṣayé gidi. Kẹ́ máa yọ oyún kẹ́ máa.
Ní sùúrù, tó bá máa sọ̀rọ̀, mọ ibi tó fẹ́ face. Torí òun ló nǹkan ṣẹlẹ̀ sí, kì í ṣe mi. Kí ló tó ń kó wa pọ̀?
Ẹ ṣe o fẹ́ kó ṣe máa bú mi lọ ni.
Kí ni ìyàtọ̀ nínú ẹ̀fà àti èjì ẹ̀yin méjèèjì? Ìwọ rẹ̀ ajẹmọ́ ni. Oyún tó ti ṣẹ́ ló ń lọ wájú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ oyún.
Ìyá ìwọ ló dẹ̀ ń gbọ́. Òun ló ń gbọ́. Ó ní onígbàkúgbà ẹ̀jẹ̀ tó ń kẹ́ tó ń dà lẹ̀.
Mi ò sí in the mood.
Ìyá tó mọ future.
Àánú yín ló ń ṣe mí o. Nítorí ọjọ́ alẹ́. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tẹ̀ ń ta sílẹ̀ yìí gẹ́gẹ́ bí olórí wa kan, all this blood you are sharing, ẹ̀jẹ̀ wọn ké o. Ẹ wo, èmi ti sọ ti tèmi o, tó bá wù yín kẹ́ ẹ change ara yín ló wà ọjọ́ alẹ́ yín.
Pẹ̀lẹ́ o, ìyá ọlọ́jọ́ alẹ́ tó ti rí future. Àṣepọ̀.
Mi sí in the mood.
Àṣepọ̀ ni ẹ kí wàá la máa ṣe sí eléyìí báyìí?
Eléyìí ti dàgbé fún. Mo máa lọ sí hospital àmì máa lọ yọ ni.
Àbí ká lọ báyìí ní ká ti pápápá. Ṣáàrọ̀ lálùrùpọ̀ dání.
Kí ló dé, ṣé wo ló lóyún ni? Tó ṣe jẹ́ ká lọ nísinsìnyí, ká lọ pẹ́pẹ́, ó tiẹ̀ ní sùúrù fún mi kémi náà tiẹ̀ mọ́nu pé òkè o, mo fẹ́ lọ ṣẹ́yún.
Yes. Máa sìn lọ náà ni.
Now mo ti kọ́ cook títí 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 títí, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ní taste tó máa ń mú wa. Ó wá mú nǹkan tó funny tèmi fúnra mi bá tó wá try láti ṣe, àwa dàbí ẹni pé ṣé mo wà close to taste yẹn, ṣé mo get ẹ̀, ṣé mi ò get ẹ̀, mo pé oríṣiríṣi ọwọ́ ni. So ni mo ṣe wò pé wò jẹ́ ká tẹ̀ tún change ẹnu lẹ́nu.
O ṣáà fẹ́ convince me pé oh, you have to do this, but it's okay. No wahala, I'm on your side with this.
Thank you, baby.
Ewo la ń wá ń sàn.
Mo kàn ní kí n play movie kan ni, but tọmọ ẹ̀ yìí gangan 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 ni mi ò mọ̀. Ah, òun àti games every time, and he's always engrossed with the phone. Mo ti bí sìn pé kí ló fẹ́ jẹ, ṣé mo pé kò dá mi lóhùn?
No, kò ní dẹ́ lóhùn ìgbà tó jẹ́ pé ó ní nǹkan tó lẹ́jú mọ́ bẹ́ẹ̀. And look, I've told you, young man, I've told you countless times pé ó yẹ kó ní iye hours tó máa fi máa gbé àwọn tabs àti phones ẹ̀ yìí.
Ẹ ṣé mi kí n sọ fún ni, ìwọ kọ́ ló bàjẹ́.
Èmi mo bàjẹ́. So gbà tó ní pé òun fẹ́ new tab, kí n má get ẹ̀ fún. Ìwọ ló máa máa check kí ni watch, kí ni time tó máa lò lórí àwọn gadgets yìí. It's very bad for the eyes. Wàhálà mò ń bẹ̀rẹ̀ padà.
Lọ́ládé. Would you listen to your dad?
Ó ti wà absent minded already.
Ẹ jọ̀ọ́, Mr. Lawrence, mo bèrè ibi ló ń pè sá.
Lawrence? Kí ni middle name ẹ?
Akínfẹ́nwá.
Lawrence Akínfẹ́nwá. Ah! Kò sẹ́ni tí ń jẹ́ Lawrence.
Ẹ sà, ó ṣeé ṣe kó jẹ́ nickname lẹ́nu wọn sí ibi ló ń gbé mu mọ̀.
Kò sẹ́ni tó wà níbi tí mo kọ ẹ̀ gangan Kò ṣe ó ṣiṣẹ́ kankan bí èmi ni mo wà níbí sẹ́ni.
Ibi ló ti ń ṣiṣẹ́. Lawrence, Lawrence lórúkọ wọn. Lawrence ẹ̀gbọ́n mi ni wọ́n. Ah, ibi ló ti ń ṣiṣẹ́, ṣé màá mọ ibi tẹ́gbọ́n mi ti ń Àwọn rẹ̀.
A ní ò sí Lawrence ń bí.
Èmi mò ń jẹ́ Lawrence.
Àwọn rẹ̀.
Kí ló yà yín lẹ́nu?
Ìwọ ló jẹ́ Lawrence. Ta ló sọ ẹ́ ló kọ dáadáa bẹ́ẹ̀?
Orúkọ wo ló yẹ kán sọ mí?
Bí àgbá bí àká bí ẹ̀kíní.
Irọ́, àgbà bí òkòkò máìkò ni. Ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú anybody tó bá ti wà ní gate, ó máa coordinate rẹ̀ because ẹ máa meet àwọn èèyàn. Àbúrò mi ni.
Mo ẹ ṣe mo ṣe wá interview ọ̀dà. Ṣé kí n kó èrò wájà inú?
Ṣé ó wá ṣẹ́ wá bíbá ilẹ̀ ṣe interview? Má bọ́n tiẹ̀ jáde.
Mo bẹ́sẹ̀ ti fà kú wájú bẹ́ẹ̀. Kọ́ máa kẹ̀kẹ́ rẹ̀. Ṣé òun wọnú ilé lọ ni?
Inú ilé ibo ni mo dágbére fún? Ṣé inú ilé la wọ̀ yìí?
Ok, tó bá béèrè for security purpose, mo ní kí n sọ pé ìwọ lọ.
Ó ń ṣiṣẹ́ tọ̀dọ̀ ẹ, security tó ń sùn 7:30, idiot. But you o máa ń fi pé irú àwa yẹn sí àní làákàyè náà sì n tó gbọ́ àbáyẹn sí, o ti ń jẹ́ kí n fi pé ìrètí gbogbo family kan ti já sásán because, yeah, you are the only hope we have. So if you táwa hope lè lórí bá wa hope lórí èmi sí, that means we are hopeless. Kí ló ń pa yín lẹ́kún?
Ṣé kí n tún má rẹ́rìn ni? Ẹ ṣe tí mò ń ṣe tèmi ni o.
Ẹ̀rín lẹ́rìn abẹ́ǹké.
Sójọ gbé.
Kò jọ gbé.
Ẹ wo bí téèyàn bá lọ sí Police station tó lọ wọ ẹlẹ́wọ̀n ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n lè fún ní ìṣẹ́jú 5 pé tọ́ba ti pé táìmù pé wọ́n lò ti tó, so táìmù ti tó, ẹ máa lọ.
Ọ̀rọ̀ dẹ̀lẹ̀ ń sọ, ọ̀rọ̀ tí ò ní làákàyè. Ṣé prison ni bíbáyìí?
Ẹ kí ló fi yàtọ̀?
Ṣé prison àbí mo jọ portable lójú ẹ rí? Ẹ fẹ́ gbé uniform ẹ̀wọ̀n fún mi? Ṣé mo jọ portable lójú yín?
Máyì máyì máa ń ké.
Ẹ sà,
Kí ni pa ọ́ lẹ́kùn?
Á dà fún yín. Ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni?
Ọ̀rẹ́ làjọ jẹ́ fi ṣe work, we are workers friend.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ pé tí mi ò bá rí ₦5 million látọ̀dọ̀ wọn, ó lè já síkú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ bóyá wọn máa understand.
Five 5 million lọ́dọ̀ ẹ̀?
Yes. 5 million.
Ah, ó yà máa padà já síkú ni. Eléyìí ò ní kọ́bọ̀ lọ, ikú wọlé ahoro bá ń sá òfò sẹ́ni tí ò ní nǹkan. Àbí ń gbọ́ sọ fún olówó lọ. Kó tó bá ní ₦2,000 lọ́wọ́, ó jìnnà eléyìí. Mo rò ó pin pẹ̀lẹ́ o.
Ẹ ṣì ń lọ ẹ̀wọ̀n. Aṣọ àwọn tó ń wa plane tí wọ́n yá tẹ́ gbà lọ́wọ́ àwọn dry cleaner àbí air kan náà kọ sápá yín lẹ́gbẹ̀ẹ́ lọ, aṣọ òfurufú, ẹ̀ ń lọ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ máa fò dẹ́wọ̀n náà ni. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ ṣí gate fún ọ̀kan lẹ́wọ̀n.
Ṣé mo á lọ jí lọ́dọ̀ wọn àbí bọ́sùkọ̀rọ̀ kan ni mo rà?
Ẹ̀gbọ́n, òkú mi lẹ́ ń juwọ́ sí lọ́kàn yìí. Ṣé o máa dá kí n ṣáájú yín rọrùn alákejì? Ṣé o máa dákú jẹ́ pé mi tó yẹ kí n sin yín, èyí ni máa padà ṣe ìdàkejì?
Mọ kí ni à ń discuss? Kí ló ń sọ̀rọ̀ ikú? Kí ló fẹ́ sinmi fún?
Kí ló ṣọmọ mi? Bẹ́ẹ̀.
Yeah, kí ló ṣe?
Kí ló ṣọmọ mi?
What's the problem?
Lọ́ládé.
Ah.
Lọ́ládé.
Kí ló ṣe?
Lọ́ládé.
Kí ló ṣe? Kí ló ṣe? What's wrong? Hold on, hold on, hold on, hold on, hold on. What's wrong? Hello?
Bá mi wò.
Ah. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Hospital, hospital, hospital. Káàkiri dà. Káàkiri dà. Káàkiri dà. Okay, ó yẹ kó wà lókè. Bá mi wá sí, bá mi wá, mi wá mi ní mọ́tò.
Kí ló wí?
Oh my God. Káàkiri, káàkiri. Orú mistake rádaràda wo nìyẹn?
Very silly mistake.
Wọ́n fẹ́ pọnmọ fún mi ni.
Mi ò tiẹ̀ understand. Àní mo sáré pè, mo jà ní wọn ni.
Aṣọ fẹ́ pọnmọ fún mi ni.
Kò tiẹ̀ yé mi. Ìwọ náà imagine irú silly mistake yẹn. Torí olè ojú kòkòrò. Ó manage nǹkan tí ò yẹ kó manage, ó wá ń ṣe oúnjẹ customer méjì papọ̀. Tí mo ti wọ́n ní times without number pé má ṣe ẹja mọ́ oúnjẹ fún mi. Ó ní ìgbà tí ó ṣẹja ń bẹ̀, ó kọ̀ wó pé kò ṣe ọbẹ̀ ẹ pọ̀ sí ìṣẹ́ pé stew ni àwa méjèèjì jọ.
No, gbogbo intakes, everything. Ó dàgbò tí wàá di dórí, ó ti ń dórí pé bí even bí ara mi ni àwọn bisikíìtì kankan, ká máa wo àwọn nǹkan tí wọ́n fi ń ṣe, ká má lọ jẹ́ pé ẹja wà nù nǹkan tó fi ń ṣe. Mi ò fẹ́ dáràn o, mi ò fẹ́ dáràn o.
Daddy son, èmi ò ṣọmọ ẹnìkan. Àmọ́ ó tẹ̀ ti sú èmi gan, èmi ìyá ẹ̀ gan-an, mo mọ bí mo ṣe máa ń jẹja sí.
Ń bolo wá ti ń bolo ti rí tiẹ̀? Ah, ó lágbára o, ó lágbára o. Ah, anyways, jẹ́ sáré attend sí mail àwọn guys.
See, Bobby, ẹ dẹ̀ bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ òwe bọ̀bọ̀ yìí. Ó ti fi mí sí in too many problems o. You sounding this way? Okay, so tó bá yẹ pé Naija lẹ́yìn wà ní, you will not be sounding this way. Put yourself in his shoes now. Wo, o mọ̀ kan, ìwọ àti Déolú, ẹ bá mi wá bó jẹ́ £300 at least kẹ́ fi yọ mí kúrò nínú ewu tí mo wà nínú ẹ báyìí.
Oya, shake it, shake it, shake it, eh, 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 eh.
Ta ló paná? Kí ni gbogbo òṣì tẹ̀ ń ṣe? Kí ni gbogbo rádaràda náà? By this time of the day. Ẹ̀yin méjèèjì, ẹ ń pariwo, ẹ ń fi ariwo yín disturb gbogbo ará àdúgbò. Kí ni gbogbo òṣì tẹ̀ ń ṣe iná?
Ó dẹ̀ ṣe ẹlẹ́yà òun ṣẹ̀sìn.
Jọ, ará àdúgbò olówó akọ lẹ́tà fún ẹ wípé à ń disturb òun náà. Irú rubbish wo lélẹ́yìn náà? Nítorí ẹ̀ ló ṣe wá pa orin mọ́ wa ń dì. Ah, irú nonsense wo nìyẹn? Ọpọlọ ẹgbá reverse.
Nínú kí wọn náà join wa ká máa jó ń bìbà yìí, àbí kó rọra sún fún wọn máa fọwọ́ mú kan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ọmọ ó tiẹ̀ mọ̀kán tó bá lè ò tiẹ̀ béèrè lọ́wọ́ wa pé kí ló dé tí wọ́n fi ń dùn, ó dẹ̀ múlù ó mú o pa.
Ah, ah.
Kamara, Kamara, Tèmi.
Kí ni?
Ayé burúkú lẹ̀ ń gbé yìí o. Ayé rádaràda. Instead of you kẹ́ wà productive nírú time yìí, ẹ jókòó, ẹ ń mu ọtí, ẹ ń jó, ẹ ń ṣòṣì.
Ah, ṣé mo pé tí n bá sọ̀rọ̀ wá sọ pé mo máa ń sọ̀rọ̀ sọmọ yìí? Ṣé mo pé tí n bá ń bú sí i, á máa ké. Ẹ torí òun kéké sí òun kéké ayọ̀ olówó inú ẹ̀ ń bí mi, àbí kí ni gbogbo eléyìí gan-an? Ẹ ṣé wọ́n lọ bí wa ni? Ṣé wọ́n máa sọ pé báyìí ni ká ṣe rìnrìn wa, àbí kí ni gbogbo eléyìí gan-an? Ẹ wọ́n kàn máa ṣe bí kò rẹ̀ mọ́ wálé rí.
Ọlọ́run ibẹ̀ mo ní.
Ó mọ́ wálé rí. Àfi kó máa sọ pé ẹ bá mi cover up, ẹ bá mi cover up, máa san lẹ́ndì ẹ̀ndì yẹn náà dẹ̀ ni kò wá rí.
Kọ́kọ́ tiẹ̀ bá mi gbé ètò jẹun náà, kò tiẹ̀ ní náà kò ní ṣe bí ká má jò mọ́ ni ká má ṣe kọ́kọ́ bá o ti dé ilẹ̀ ó yá ṣíbàgì ṣíbàgì.
Kò tọ́ ni.
Ṣíbàgì bá mi gbé ètò yá tí mi fi ní jó tó fi lè mú rìmọ́ọ̀tù tó mú tó palùmọ́ mi lè bá mi gbé ètò yá.
Ìyá san gbèsè ẹ.
Gbèsè oúnjẹ yín.
Ilé tó jẹ náà ni tó ló máa san ní 110.
Ó wà lára yín. Ẹ̀yin méjèèjì mọ̀ pé I'm a busy woman, so mi ráyè gbogbo nonsense tension yẹn. Mo ní iṣẹ́ tí mo fẹ́ ṣe nínú ilé.
Gbogbo busy tó ń busy náà kò ní túmọ̀. Ó lè jẹun kú. Kí gáàsì má ti.
Ẹlẹ́dàá mi ló máa dáa fún ẹ pẹ̀lú bó ṣe pa kinní mọ́ mi.
Ẹ bá mi ṣe ni máa san. Kò rówó gáàsì, kò rówó kankan rí. Palùmọ́yàn lára. Sílẹ̀! Increase the volume kó ní máa fọ́ níbi tó wà kára máa ta. Increase the 200.
Hello, ma'am. Yes, ma'am. Yeah, I am Miriam Bashiru. Yes, I did the whole interior decor. I apologize, ma'am. Yeah, I promise to pay attention to every detail. Yes. I promise you to be flawless. Yes, ma'am. I will show you my plans. Yes. Thank you so much, ma'am. Thank you. Yes, I will show you my plans. I promise to work perfectly on it. Okay, thank you for the opportunity. Thank you. Ṣé o, ṣé o. Ah, Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́. Kò fún mi níṣẹ́ yìí o. To go a long way, like, ó máa dín nǹkan tó pọ̀. Ah, Ọlọ́run jọ̀ọ́. Ah, mo ní láti ṣe kíní dáadáa because ó dẹ́ pé ó máa yí wálé ìfẹ́ pọ̀. Okay. Kí ni problem bọ̀bọ́ yìí náà? Kí ni problem ẹ̀? Ayé ń ṣe léyìí. Ṣé dandan ni? Hello, Debo. Kí ló ṣẹlẹ̀, please? Mo ti sọ fún ẹ pé kó má disturb mi mọ́, kí ló dé? I'm not interested. Is it too hard for you to understand? Please, I'm very busy. I am very, very busy. Okay.
Mariam, ah, ah, kí ló dé?
So ìwọ ló ń dá mi dúró, ìwọ ló ń block mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? So ìwọ ni. Kí ló dé tó fi ń stalk me around?
Mariam, mo dẹ̀ farabalẹ̀ náà.
Farabalẹ̀ fún kí ni?
Ó yẹ kó mọ̀ pé mo love ẹ.
Love ta ni?
I truly love you.
Ìwọ àti ta ni? Níwájú ta ni? Abeg, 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 mo ti sọ fún ẹ. Má tẹ̀lé mi mọ́, má stalk mi mọ́, má pè mí mọ́, má disturb ayé mi. I'm not interested. Excuse me, you're not my type of guy. Ọmọ tí ó mu sìgá, ó mu gbogbo, ó ń ṣe rádaràdà kiri. Bí mo ṣe ń wọ ẹ̀yọ́ ti máa rí. Mo ti rí, mo rí imprint of married man lára ẹ̀. Please.
Mariam, ní sùúrù. Tó bá yẹ pé tọ́tí àti sìgá yẹn, mo lè stop torí títí ẹ̀.
Jọ, stop ẹ̀ fún rẹ, jọ. Má disturb ayé mi mọ́. Èmi Mariam Bashiru, I'm not interested. Mi ò lè fẹ́ tètè. Gbogbo love yẹn tètè lọ yọ kúrò nínú mind ẹ̀. Kó dẹ̀ má tẹ̀lé mi mọ́. Ṣùgbọ́n jọ, má disturb ayé mi.
Mariam.
Excuse me.
Mariam.
Lè dé sọ, má ṣe dá mi lẹ́jọ́, torọ́ mọ tójú mi rí, má ṣe bá mi jà o, torọ́ mọ tó ṣẹlẹ̀ sí mi. Let me live my life, jẹ́ kí n ṣayé mi. Let me live my life, jẹ́ kí n ṣayé.
Bí ti báwo?
Ọlátòkùnbọ̀.
Yeah?
Báàgì tí mo wò yẹn kò jọ wípé ọjọ́ kan ló fẹ́ lọ.
Èmi náà mọ̀ wọ́n sọ anything fún mi, ṣebí mo kàn déédéé rí wọn tó wá sílé náà ni.
Ẹ tó bá wà nù, ó yẹ kó wá kí wa kó padà ni.
But ṣó ti gbàgbé ẹni tó ń jẹ́ ni? Ẹni tó kù fún mi ní ìyá nìyẹn náà.
Okay.
So if she comes and she didn't, she comes unannounced, fine, wọ́n ti dé, wọ́n ti dé náà. Any day tó máa fẹ́ lò, tó máa ti yá, wọ́n máa lọ.
This is my home.
Our home?
Yes.
Yes, so gẹ́gẹ́ bí mo lè ṣe sọ tẹ́lẹ̀, ẹni tó kù fún mi ní ìyá nìyẹn.
Obìnrin ló nílé.
Òyìnbó náà ni mo sọ, obìnrin ló nílé.
She won't come here without my consent.
Madam, madam, that is my only sister. Hmm? Àwọn náà kù fún mi níyà. And if she wants to come to our younger brother's house, she is free to do that. Okay?
She's free to come stay with us.
Yes.
Are you joking?
Well, ọkàn wà fún visit ni, a kò mọ iye ọjọ́ tó fẹ́ lónìí, going by that bag. But then, má jẹ́ kó understand nǹkan tá a sọ.
Mo lè understand pé tó bá jẹ́ pọ́jọ́ kan ló fẹ́ lọ àbọ̀jọ́ 2, I'm still fine. Tó bá ti ń dijọ́ mẹ́ta, mẹ́rin, ó ti ní mi lára.
Má jẹ́ kára ní ẹ, tó bá yẹ pé mọ́mí ẹ ló wà around, ara ò ní ní ẹ, jẹ́ kí n lọ. Ah, àǹtí mi, báàgì yín. Ah, jẹ́ kí n mú yín lọ sí yàrá yín.
Ẹ ra àǹtí.
Báwo ni ìyàwó mi?
Yes ma, kí ni kí n bá yín sè?
Anything tó bá ní, ó wà okay pẹ̀lẹ́.
Okay. Tókunbọ̀.
Yes.
Tókunbọ̀. Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Okay dear, o ṣé.
Tókunbọ̀, ṣé nǹkan tí mo sọ yẹn?
A ò kú láyé o, ìṣe ò tán.
Ah, àmàlà àbí?
Mo ń fi pé bí a ká fi yọ̀ sí kí
Àbí Maggi.
Gbé ká wí ká máa ṣe kì í dùn tí wọ́n bá complain báyìí bí pé wọ́n máa ká fata bẹ́ńbẹ́ sí.
Ká fowó sí.
Owó jẹ.
Èmi ló fẹ́ lù yín.
Ìlú ní kíni? Èmi náà ò mọ̀ ta bẹ́ẹ̀ yẹn bọ̀ tí n bá.
Irọ́, irọ́, bẹ́ẹ̀ ni. Èmi ló fẹ́.
Aha. Taba, welcome.
Nígbà tí ò sí nǹkan kan mọ́, kíní ni mo fi ń jẹun.
Fi jẹun. Ẹ ká fowó sí gbà yẹn, èmi ti fi sanwó lé ní mo sanjú wò yìí.
Lóòótọ́. Wọ́n máa ń wá mi kiri.
Èmi náà máa ń pè ní tẹ́tẹ́ lábì, tẹ́tẹ́ lábì.
Wọ́n máa ń wá mi kiri. Má sì dilẹ̀, má sì dilẹ̀.
Mi ìdíwọ́ ìṣe mi.
Ó sì dilẹ̀.
Èmi ò ní ìdí kankan tí mo fẹ́ ṣí sílẹ̀.
Ṣé dandan ni? Ṣé dandan ni? Tó bá fẹ́ bímọ, nígbà bó mi bímọ náà, ẹ́ tó bá wọ̀ fún ọkọ̀ kúrò nílé wa.
Kí ló ń ṣe wúmà ẹ̀gbọ́n ọ̀gá ẹ̀? Wọ́n operate bí àjẹ́ ni. I don't know. Any yes. Tó fẹ́ pa mí ni.
Wọ́n yìí pàjẹ́ bẹ́ẹ̀.
Báwo ni wọ́n á pàjẹ́?
Ó ní ṣe bí àwọn ọmọ mi tó bá lọ lóru tó lọ yọjú sí ọ. Ó ní ṣe bí àwọn ọmọ mi.
Ṣé àjẹ́ ni mọ́mí ẹ̀ ni?
Mo sọ wọn sọ pé èèyàn máa ń fi respect pé wọ́n ni.
Ok, máa fi respect pé àjẹ́ ni.
Ah, mo ti gbọ́. Ṣé wọn náà rí ni? Ó yẹ kó yàn ti mọ̀ pé àjẹ́ ni. Àjẹ́ gidi ni.
Tó ti délé báyìí, kò sí peace of mind. Ọkùnrin máa fa wàhálà every time.
Òṣèré òde ijó ni wọ́n máa lu bàtà pa sí.
Okay.
Ariwo náà ló máa pa ń jọ títí tán bá máa dé. Yọkàn sí ẹ.
Oh, give up.
Ọlọ́tí.
But mi ò like my ta tí ò sí owó ń bẹ̀, Ọlọ́run.
Aláfiṣe.
Kò máa ní everybody la èmi gbọ́n bí wà tó bá ti wà ráńgbà máa ń ṣọ́ra mi ni because kò sẹ́ni tó lè bá fa wàhálà.
See, guy, ẹ lè understand nǹkan tí mo ń sọ yìí. Tí ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ ṣe ń fojú wo yìí. I can't go home anymore. Ó ti tó bí ọ̀sẹ̀ 3 sí tí mo ti lọlé kẹ́yìn. See, I just want you guys to help me. Ẹ ṣàánú mi, bí 8 million mo gbà lọ́wọ́ ẹ̀.
Just one person.
See, wo sí bọ̀bọ̀ tí Ṣọlá ẹ̀ mo ti ẹ̀ fẹ́ kẹ́ bá mi fix kí ẹ̀ tiẹ̀ kúrò ń bẹ̀. Ẹ mo fi arrange fún Canada ní Canada náà mo fi mi ò ná nínú apá. Ó ì bọ̀ sí, but I am very optimistic ni pé ó máa bọ̀ sí. It's a work in progress. Ah, ẹ stop ẹ now. A ní kẹ́ ẹ tí ẹ ṣe ràn mí lọ́wọ́, ẹ bá mi raise ẹ náà. Ah, how ló ń ṣe báyìí now?
Ọlọ́ládé, what happened? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe mí?
Ṣé ẹ̀ ní ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe? Ọjọ́ ń lọ, bí ọjọ́ ọ̀dẹ̀ ṣe ń lọ ló léwu sí. Ẹ fi èèyàn sínú ìgbèkùn.
What do you mean by mo fi hàn sínú ìgbèkùn?
Ó yé yín, ẹ kàn pretend ni.
Èmi ń pretend.
I swear to God, that man hates me. Ah, woman yìí dey try for me. Oh, try. But man, no. Lórí pé kò bọ̀ pátá mi náà ní gbogbo ẹ̀. Ah, mo ti calculate owó yẹn, I swear, shit. Wèrè làwọn ọkùnrin.
Ah, ah, Mariam. Ah. Mariam. Ah. So ìwọ náà máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo drama tó ń ṣe yẹn tó kàn ń díbọ́ lásán ni.
Ayé kan ló wà mẹ́.
Ah, definitely ayé kan ló wà. Ṣọ́ọ̀tì ló ń gbé ike. Ah, ó ti dàbẹ̀ ẹ̀. Barman, ẹ jẹ́ fún mi lọ́tì ẹ̀kọ́ títí wá. Ẹ fún mi ṣọ́ọ̀tì náà o. Ah ah. Mariam, ṣayé lọ, ayé kan ló wà. Yẹ̀bẹ̀ tọ́pù ẹ̀.
Àṣírí.
Ah ah. Ah. Ọgbẹ́ni tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Àṣírí ọmọ. Ẹ fún mi ní ṣọ́ọ̀tì.
Pẹ̀lẹ́, rọra rọra rọra, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ẹ̀rọ lóhùn. Rọra pẹ̀lẹ́. Ẹ rọra máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan báyìí. Ẹ ò. Èhé.
Báwo mo ṣe délé?
Ah! Ah! Bó ṣe lù ẹ́ dérè.
Dìgbàdìgbà ni.
In short, ó kù díẹ̀ kí n rò pé bí àbọ̀n sílé yà ni mi rò pé bíbá yìí ni òtún àwa méjèèjì ta lè ṣerú nǹkan báyìí àti wàhálé. Àbí mo ṣe rójú náà mo kàn ní ah! Aunty Mariam!
Ah, Holy Mary.
Aunty Mariam! Irọ́ ni o. Ọpẹ́lọpẹ́ aláàánú ẹ lánàá yẹn.
Aláàánú kẹ́.
Aláàánú tó gbé wálé.
Aláàánú àbí riffraff, dirty boy, goat, Smellos that I cannot do anything with tó wù yín wálé mọ̀. Only Mary, queen and more.
Ó máa ó di dandan, ó di dandan. Ó ní bí àwọn hangover yẹn ṣe máa ń múyàn lọ́jọ́ kejì. Ó láwọn ọwọ́ tó máa ń gbé wá bí kórí báwo lórí ẹ̀ ṣe ṣe é.
Bí pọ́n làpò lálẹ́ yẹn lórí àbí. Ẹ pẹ̀lẹ́, ẹlẹ ẹlẹ. Àti ẹ̀dúpẹ́ tẹ tiẹ̀ ti jí sáyé báyìí.
Dìde tí ẹ Má wọ.
Ǹlẹ́.
Èmi máa ṣe tèmi fọlọ́run, dìde jẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Orí yẹn sún ẹ àbí kò sí èmi.
Kò gbúdọ̀ má sàn.
Èmi á ràn ẹ́ lọ́wọ́.
Èèyàn ọmọ tí yóò bí nìkan báwọn.
Àmọ́ bí táwọn ọmọ tiwa náà máa dé.
Orí òní máa san bí ẹni tán lápò lálẹ́ lórí ni.
Ó yá.
Holy Mary.
Ẹ má wọ náà, má wọ, má wọ.
Adviser.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o, sọ́rí o, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Òun la mi àká bí mo finú tán, jọ̀wọ́ má ṣe dà mí o. Torí àmì àká, torí a ó gbére rẹ̀ o, ohun gbogbo tàgbélé ṣe.
Mọ́mọ́. Màmá, màmá, gbàgbé wá à ẹ̀hẹ́n ẹ̀ o àgbo ẹ̀rí nǹkan tó máa máa mú leléyìí bó wọ ọmọ nǹkan tó nídìí lélẹ̀ máa bẹ̀rẹ̀ sí mú yẹn jẹ́ ń sáré bẹ́ẹ̀ mú kọ́pù wá ṣé bó wọ ọmọ nǹkan tó nídìí fọmọ nìyẹn mò ń bọ̀ ó dẹ̀ lè máa mú bẹ́ẹ̀ náà.
Good morning, Lord. I know you have. Mouse. Mo rò pé òun bá mi kọrin sínsìn kí ló ń ṣe ó bá mi gbé dé ní mọ́tò ni.
The Holy Spirit is on the throne.
Yeah, let's go.
Ó lọ́bi kankan.
Kí ló ṣẹlẹ̀? Ah, Tọ́mọ, kí ló ṣẹlẹ̀ náà?
Ó lè lọ́bi kankan.
Kí ló ṣẹlẹ̀? What's with this look now? Kí ló ṣẹlẹ̀?
Ó lọ́bi kankan láàárọ̀ iná.
Ah, ó ṣe máa ní mi ò lọ sí níbi mo ti fi òpó ke nígbà tí mo ti ń kọrin tí wọn náà ti gbé yẹn. Definitely it's a good mood. So why are you stopping me from going out now?
Ẹ nà mi ò fẹ́ dá ẹ dá bùkátà ẹ ní àbí ṣé kó máa dákọrin kí n má gbé ni? Anyways, ò ní bírè lẹ́nu.
Kí ló tún ṣẹlẹ̀? Tọ́mọ tọ́mọ, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀ láàárọ̀ ìgbà?
Bọ́bọ́, mo sọ fún ẹ pé ọmọ aníbírè ò ní bírè lẹ́ni. Ṣé ò gbọ́ mi ni? Ah, so gbogbo nǹkan tá à ń tiẹ̀ tó bá ti ní kó ṣe báyìí àbí sister ẹ, gbogbo ẹ̀ ṣáá ló fẹ́ máa ṣe. O ò tiẹ̀ mọ̀jú kó máa tẹ̀lé wọn kiri ẹ̀, mommy's boy ẹ̀, auntie's boy, sister's boy. Bọ́bọ́, nítorí Ọlọ́run, àtìgbà tí sister ẹ ti dénú ilé náà ni ò ti sí peace.
I don't understand what are you driving at now? What exactly are you driving at?
Like you don't know.
No, what? Oh, sọ̀rọ̀ now.
What is what? Sister ẹni kò lọ fẹ́yàwó mi wá. Ó dẹ̀ ń gbọ́ òun kò dẹ̀ gbà lókù, kò dẹ̀ take actions lókù.
Hello, madam. Nítorí pé mi àtàntí mi jọ ń sọ̀rọ̀, wọ́n fún mi ládvice pé kí n fẹ́ yàwó mi lé. Ìyẹn ò túmọ̀ sí pé mo máa gba advice tó ń bá fún mi náà. Ọkùnrin ni mí. I will make my decision at the end of the day. So you know, get it all worked out. That's not nice.
Ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o, Tókunbọ̀, ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o. Jẹ́ kí n rọra wà lórí ọwọ́ mi nínú ilé kó má ní mi lára o. Kí ló dé? Ọmọkùnrin kùnrin wàá kúrò nílé láàárọ̀ láàárọ̀ kùtùkùtù, àjímú ló máa fi ṣe kó tó tún wọnú ilé yìí, ó jẹ́ àwọn aago kékèké kékèké, wàá wá ní pé kí n má sọ̀rọ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ wá wèrè yẹn gangan náà? Má fi nù mí mọ́mọ́ jẹ.
Má fi.
Ìwọ gangan ni problem reason tó fi lóyún. Ìwọ náà imagine láàárọ̀ kùtùkùtù, wàhálà ló túnbẹ̀ sí bàfà. Wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Wàhálà láàárọ̀, wàhálà lọ́sàn-án, wàhálà lálẹ́. Ó fúnra ẹni sí ni báwo ló ń ṣe fẹ́ dúró lára ẹ? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kó tún má lọ bí iṣẹ́ láàárọ̀ yìí.
Son, come.
Ẹ̀yin gangan ni ìdí tẹ́ fi rí ọmọ bí. Ẹ̀yin lẹ ṣe ara yín mọ́.
Ó ṣí ọkọ mi.
Ṣé mi wá? Ọlọ́ládé, èmi ni mo bí ẹ. Lọ́ládé, I bet you.
So?
Ryan, did you hear that? Hmm?
Àgbo tẹ́ gbé fún mummy, ẹ bèrè lọ́wọ́ wọn kí ni wọ́n ṣe sí.
Ẹ gbọ́, madam.
Yes.
Tọ̀míwá, ìyàwó alárédè, jọ sọ́mọ mi tí mo kọ rí wọ̀, sọ́mọ mi tí mo ti jáwé. So you want to waste all my efforts? Kí ló ní? Tó bá yà wà wá sọ pé ò lóyún, wàá ní mo gbìyànjú fún ẹ. Ewé tó sọ pé àárọ̀ kùtùkùtùkùtù lóru ni wọ́n ń já. Ṣé ọmọ mi tí mo ti gbàgbọ́ wá fún ẹ? Ah, ọmọ àlè ni ẹ. Bó ṣe wà yẹn, ẹni tó fẹ́ pa olùwà, ṣé mi sọ fún ẹ? Ṣé ìyàwó lélẹ̀? Nílé wa wọ́n ṣe wà yẹn, kò sọ ọlọ́mọ kan. Ṣé orí bọ̀dá mi tí mo tẹ̀lé, ọmọ mẹ́jọ ni wọ́n bí. Ṣé o wá rẹ̀ mi, márùn-ún ni mo bí. Èyí tó bí tẹ̀lé mi, mẹ́rin ló bí. Ọwọ́ àṣọ òun dọlọ́mọ ẹyọ kan. Ẹ lẹ́ o, madam. A tún gbìyànjú pé ká ẹ bímọ, ẹ fẹ́ bímọ. Ẹ lọ ni. Kò possible kó o lóyún, ó kì í gbọ́ràn. Ó kò waste gbogbo effort mi lójoojúmọ́. Ó kò waste gbogbo effort mi. Ọmọ kékeré inú ẹ ló tún sọ fún ẹ̀yìn. Wàá bá mi bẹ̀. Tí wàá padà wàá bá mi. Á fẹ́yàwó ẹ ní, wọ́n á fẹ́yàwó ní ẹ lórí ṣáà ni. Ìwọ, ó tí mọ̀ kankan, gbogbo àjọ kò sí ni. Mo lọ jẹun.
Má ṣe dá mi lẹ́jọ́. Torọ́ mo tójú mi rí, má ṣe bá mi jà.
Mo rò pé mo ṣọ́ra mi. Mo ṣọ́ra mi.
Let me live my life. Jẹ́ kí n ṣayé mi. Let me live my life, oh. Jọ̀ọ́ jẹ́ kí n ṣayé mi. Let me live my life, oh yeah. Jọ̀ọ́ jẹ́ kí n ṣayé mi. Ohun ojú mi ti rí, ẹnu mi ò lè sọ láyé. Ohun mo pàdé lájò, ẹnu mi ò lè délé sọ. Let me live my life, oh. Jẹ́ kí n ṣayé mi. Let me live my life, oh yeah. Jẹ́ kí n ṣayé mi. Kùrukùru bójú ọjọ́. Yeah. Kùrukùru bójú ọjọ́. Ohun tó dó bá sí dé, kò tún lè rí ìta mọ́ o. Bánú sọ, wọ́n lè báyàn sọ. Ìtúláyé, ìtúláyé, inú ẹ̀rọ jìn, ó lè kùrukùru bójú ọjọ́. Àtúnbọ̀tán láyé yìí o, ó ń lọ síwá sẹ́yìn ní. What goes around must surely comes around. Before you do anything in life, please think about the aftermath.
So please, do you have an idea of anywhere I can get saws here?
Hmm?
Saws, I mean saws, I need saws.
Oh, ẹgbẹ́ ò clear. Ọjọ́ sọ tí a fi ń gégi. Èwo lọ fẹ́ sọ gangan?
I mean saws, saws.
Stocking.
Mm-mm. Talking kọ́. Talk out.
Talking is talking.
Mo ní saws, saws, saws. Like, okay, now báwo lè sound sí yín pé ẹ ń ṣe security mi báyìí? Ṣé ẹ gbọ́ òyìnbó rárá ni?
Kí èmi gbọ́ òyìnbó? Bí n ṣe ní gbọ́ òyìnbó. Ṣé kí ni wàá ṣe Haúsá ni mo sọ ní wọ́n fi gbà mí síbi iṣẹ́?
Ẹ gbọ́ òyìnbó?
Mo dáadáa.
Mi ò gbọ́ òyìnbó lẹ́nu ẹ rí ni, how come?
I'm a school chat. I'm a second Drop out primary six.
Primary six let drop out.
Yes.
Wow.
Yes.
That's absurd. Wow. Báyìí ń cope? How is life treating you?
How? Ah. Ṣé látijọ́ ta jọ gbé lé o rí how to communicate mi?
Eh?
Ẹ ti very well. Kọ́mọ orí mo ti communicate rí.
Okay, communicate báyìí.
Ah! Ọmọ yóò ti.
Like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa méjèèjì máa jọ wèrè because ọ̀rọ̀ wa ò bára mu. Èmi ń sọ nǹkan mi like nǹkan mi lẹ̀ ń sọ ẹ̀dẹ̀ pé onígbó ẹni tó bá fẹ́ fún ẹ̀ problem kó jókòó láàrin onígbó méjì. Ìkan máa sọ̀rọ̀ kó mọ̀, ìkan máa sọ̀rọ̀ NEPA. At the end of the world tó bá wà níbi ló máa fi pé báwo ló ní brain problem. You understand? Like.
Ẹ̀kẹ́ ṣé wọ́n fẹ́ máa rọ́ọ̀nù mi ni àbí báwo? Wọ́n fẹ́ máa wọnú mi.
Mi ìran ni n tí mò ń try láti sọ ni pé it's possible you have problem recently because àwọn ọ̀gá they discussing on your issue that you soon leave this place. You understand? And that is you have to buckle up. You understand? You buckle up in the area of English.
Bọ́kù yẹ mọ ṣe o kò bá mọ tí mo ń ṣe. Mo ń ṣe bọ́kù ṣé kò mọ ọmọ ẹgbẹ́ kòtò ní bọ́kù ó rìn bọ́kù àwọn kíní bàtà tí wọ́n sì máa fi ṣe bàkà ní bàtà mi yé ní bọ́kù láì ní wọ́n máa ní kó dé báyìí kò dé àbá rẹ̀ gbé bọ́kù lọ sọ́sọ́ kòtò ẹ̀kọ́ lé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ti bọ́. Ṣé nǹkan tí mo bí kànáà ọ̀hún ọbẹ̀ ọbẹ̀ ọbẹ̀.
Ṣàbòsí gba kúlà.
Orí yín yóò dáa.
Ṣàbòsí gba kúlà.
Bàbá yín ni ṣàbòsí.
Ó ti rojọ́ ọlẹ́jọ́ ọbẹ̀ jóná. Ẹ̀ ń gbà pa ò. Ìlú ọ̀pọ̀pọ̀ èkó náà ni ìlọ wá ṣẹ́ sí báyìí. Màá máa bẹ̀rẹ̀ sí lágbára mi.
Why you doing this? Ṣo fẹ́ lé mi kúrò díẹ̀ lọ? Ṣo fẹ́ lé mi kúrò nínú ilé bàbá ẹ ni?
Ó yẹ kẹ́ dúpẹ́ wípé mi sọ the main reason tẹ́ fi rí ọmọ bí.
Shush your mouth. Gbé ẹnu ẹ sọ̀hún.
Hey.
Lọ́ládé, ibo ló ti rí gbogbo wa pálapàla tó ń wí?
Can you stop pretending, Mom? You know exactly what I mean. You know exactly what I mean.
What do you mean? What do you mean? Lọ́ládé! Ṣé o realize pé ìyá tó bí ẹ ló ń sọ̀rọ̀ sí ẹni àwọ̀
So what? So what? So what? I'm playing. Don't disturb me.
Ní ẹ̀mí náà. Lọ́ládé. Ah, ẹ gbà mí. Kí ló ń ṣẹlẹ̀?
Your fear exactly what is in your mind. Tẹ́ fi rí ọmọ bí.
Shut up!
But I'm still giving you time and it's ticking. And it's ticking, tick tock, tick tock.
My own time is ticking. My time is ticking. Lẹ́nu ọmọ 9. Lẹ́nu ọmọ tí mo bí. Now drop that phone. Drop that phone and go to your room. Now! Lọ́ládé, would you listen?
Not my workplace. I'm an adult. So everything tó bá ṣẹlẹ̀ níbi iṣẹ́ mi, it's my business, it's my concern, not yours.
It's your business, it's your concern.
Yes, no. Báwo ló ń ṣe báyìí now? Báwo ló ń ṣe báyìí? I don't like what you're doing.
Tokunbo, what are you saying?
I'm saying that you're giving me trouble, too much of it.
That I don't have the right to come to your office at any time
I am not saying that. I am saying that stop accusing me. Stop wanting to know every of my movements. It's not right. And besides, tó bá fẹ́ mọ̀ bó ṣe bó ṣe kó ṣe bèrè lọ́wọ́ ọkọ ẹni bí mo ṣe wọnú lé territorial ló yẹ kí fi. I mean, I'm expecting that I come into this house and I make peace of mind. You're meant to be my peace of mind, but ó dà pé dàkejì ló ń jẹ́ fún mi. It's unfair.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ibi tó ti ń bọ̀ ni kò sọ. Ṣé gbogbo òyìnbó tó ń sọ kò bá mi lé rárá rárá? Ibo ló ti ń bọ̀? Tó bá fẹ́ peace, wàá ṣàlàyé ibi tó ti ń bọ̀.
And you expect me to explain to you in this manner?
Báwo ló ṣe wá yẹ kó explain fún mi?
What you're supposed to do is, ó yẹ kó gba bag lọ́wọ́ mi, ọkọ mi, báwo ni? I hope you're not too stressed. Pẹ̀lẹ́rìn, take me into the shower, bathe me, pamper me, let me have my food and ask me all of these questions. That's how good wife behaves.
Pẹ̀lẹ́ o, Ọlọ́ládé mi Àkànní. Ó mọ̀ pé wọ́n jẹ́ ọmọ tí mo bínú, tí màá máa bọ́ sókè, tí màá máa wẹ̀ fún, tí màá máa bọ́ pants nídìí. Jọ nítorí Ọlọ́run, ibi tó ti ń bọ̀.
Yes, Miriam. Are you okay?
Yeah, I'm fine.
You don't look okay.
I'm fine.
You sound. What's this?
Oh,
Oh, you're pregnant. What's lóyún? Wow, congratulations. Ah, this is good news.
No. You know, I'm not supposed to be pregnant.
What are you talking about?
I have been very careful. I mean, I'm a good girl. How could this happen to me?
Right. Nǹkan kan ò yé mi báyìí. Is it that you're not ready for this? Is it that ó fún ó sọ fẹ́ni tó lóyún, ó sọ pé òun gbà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? I'd like to know if you don't mind sharing.
It's a long story.
I'm all ears.
Okay. A few weeks ago, I lost a contract. And that left me so devastated. And I happened to make a mistake. I don't know what happened. You know, it was a very pathetic situation for me because I believed I was going to win the contract. Mo ṣe mistake. And this, no.
Hey. It's okay. It's okay. Okay.
Thank you so much, Mr. Tokunbo.
It's okay, Miss Miriam.
Yeah.
So this is your place, right?
Yeah.
Okay. I want to beg of you, please.
Ayọ́ ó ń funfun, ó máa yọ tí n bá lè kà dáadáa. Mo notice time yẹn tó sọ fún wa pé ó dà pé cream òun ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́kúṣẹ́, á ti ṣe tó 50.
Mo rántí.
Wọ́n ti ṣe tó 50 tí wọ́n máa dà ṣe bí tàbá ìlà ṣí ara wa sí.
Ó yẹ kó fún mi Phone number mọ́ mi ẹ̀ ni mo fẹ́ pè wọ́n, mo fẹ́ kó sọ ọmọ lọ́bí.
Yóò àríbo.
Bímọ ọmọ wọn bímọ.
Orí kan náà.
Kí nìkan náà ọmọ kì í sí wọn yọ òun ló ti ṣọ́ọ̀kì yẹn.
Tó bá dẹ̀ yà ń ti bá wa, àwa lọmọ burúkú lélẹ̀ àbó ló fẹ́ bí second Jesus fún wa lélẹ̀ yìí.
pẹ̀lú nǹkan tó fojú mi rí nílé tó dàbẹ̀ ní pé Máa fojú ẹ̀ rí nǹkan ni ó dẹ̀ máa gbà.
Ojú ẹ̀ máa yẹ padà bó ní o mọ nǹkan kan orí nǹkan náà olóyún ẹyẹ.
Hello? Yeah, no, mi ò sí nílé, mi ò sí nílé. Ìyá yìí tún ti bẹ̀rẹ̀. I honestly do not know. Bí mo ṣe ń wọlé báyìí pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó, wàhálà lè gbé kò mí láyà. Ó ń bẹ̀rẹ̀ pé ibo lèmi ti ń bọ̀, òun ti yà lọ́fíìsì mi tẹ́lẹ̀, òun ò rí mi lọ́fíìsì, tó ibo lèmi lọ, and all that, that I owe her explanation and all. What is so okay? I mean, you don't do this to your husband. Oh, fi mí lọ́kàn balẹ̀, and this is not nice at all. She was almost getting physical because when, okay, fine, let me go freshen up and We'll probably talk about this later, but eléyìí kan àfi bẹ́ẹ̀ ni pé ó ready láti jà. Èṣù yẹn kàn wọnú ẹ̀ big time. Mo kàn wá sí bar kan ni, so yeah, I'm in a lounge actually, yeah. No, àmì ò lè padà sílé o. No, not tonight, not tonight. Tí bá padà sílé, ó máa fi fún mi wàhálà ni, don't you get? Mi ò fẹ́ wàhálà, ọlọ́mọ yẹn kí yẹn dáràn. Yes, the best I can do is just to kí n pa èṣù ẹ̀. Okay. Màá pè ẹ́ tí n bá ṣetán sí, I'll just get a room around and just sleep. Just sleep in an hotel, yeah. But sure, kò sí wàhálà. Baba, abeg, abeg, no worry, we'll talk about them tomorrow. I can't go back home. Honestly, I can't. I can't. I'm sorry. Take care, man. Come on, you tried. Ọlọ́run ló máa ń jẹ́ kí gbogbo nǹkan work now. You don't have to be like this. You know what? You know what? Just hold on. Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Just mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Olúwa làwọn lélẹ̀. Barman, you know what? I'll be right back, please. Oh God. Ó dẹ́rù bà mí gan, honestly. Ṣé o mo ti wá sọ pé tí gbogbo ojú ti wú báyìí? You need to take it easy on yourself. You need to. It's okay.
Àwọn ọ̀rẹ́ mi wọ́n fi mí ṣẹ̀sín gan.
Lẹ́ ń sá lọ. Ẹ̀gbọ́n tí ń pọ̀ jù o, ó ti ń pọ̀ jù o, mi like ẹ o. Tẹ́ bá rí visa ṣe, ẹ kówó mi fún mi náà. Àbí torí pé ẹ ti wò mí pé mo gentle pé mi lè sọ̀rọ̀? Ah, ẹ má lọ ṣe wèrè mo láwọn eruku lẹ́yìn tó máa ṣí fún yín o.
Ṣọlá, mi ò géyún ẹ kéré, mi ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe iṣẹ́ yìí, iṣẹ́ yìí náà mò ń ṣe fún wọn kan, mi ò mọ bí tí ẹ ṣe rí báyìí ni, ẹ jọ̀ọ́.
Ríbi tí báwo?
Ok.
Kí story lẹ́jàre. Ojoojúmọ́ story, story, same thing, same thing. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ dáwọ́ mi padà. Àwọn máa ṣe kinní ẹ̀ fún yín, ẹ má lọ máa wò ó pé mo gentle o.
Wọ́n máa ṣe kinní ẹ̀ fún ẹ. Wọ́n máa ṣe kinní ẹ̀ fún ẹ.
Ṣọlá, fún mi ní 3 weeks.
Mr. Canada.
Hello.
Ẹ mò ń sọ fún ẹ pé mò ń ṣeré.
Wetin dey worry you now? 001 dey talk, you dey stand. Kiss ground.
Bros.
Mo sọ fún ẹ náà.
Ẹni kọ́ fún mi 3 weeks. 3 weeks.
Swa, máa dá etí ẹ o.
Yes, sir.
Oh, one, make I give am one.
Abeg, leave.
Yeah, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir.
Mr. Canada.
Yes, sir.
O dey gba 8 meter.
Yes, sir.
O dey jókòó lé bẹ́ẹ̀.
I wanna agree.
3, yeah, 3 weeks, sir. Yeah, ah.
Ala.
Yes, sir.
Tó bá ti ju ọ̀sẹ̀ 3 yẹn lọ.
Yes, sir.
Dead ni.
Yes, sir.
Yeah, Kò sí nǹkan bẹ́ẹ̀ o.
Eh? Yes, sir. Èmi rèé sir, ìdọ̀bálẹ̀ mi rèé sir.
Give am one.
Yes, sir.
You gats brush am. E go better for you.
Na idán bọ̀ o.
3 weeks.
Mo ní 3 weeks. Mo mọ ilé ẹ̀, mo mọ ilé ẹ̀, mo mọ ilé àwọn family ẹ̀. Kò sí tó rìn sí tí mi ìdá mọ̀.
Make I give am one.
8 meter. O lè jókòó lé lórí.
See, okay, ìwọ ló máa yé jẹ́ àbí? O ti rí ní mùmú àbí? Odidi 8 meter. O dẹ̀ save ẹ̀.
Bàbá náà ti kò sí nǹkan kan, fóònù mi kan ló wà mí. Fóònù mi ò rà, mo ti ní tipẹ́, mo rà tipẹ́. No, friend kan wọ́n fún mi ní gift ni, gift ni ọjọ́ birthday lọ fún mi. Bàbá mo. Yé, ah, yé.
Gbóòórùn ẹ̀, ikú ẹ̀ lórí ẹ̀.
Mo rí, mo rí, yá, yé, mo rí o, mo rí, mo rí.
Mo sọ fún ẹ.
Tóyàn bá jáde.
Ẹ má worry, mo mọ ilé family ẹ, mo mọ gbogbo ibi tó rìn sí, yẹn ò lè ẹ fílẹ̀.
Hello. Yeah, after 3 weeks.
3 weeks.
Tó bá ti san owó yẹn. See, we don see, we know your family.
Yeah.
We know where you dey stay.
Yes, sir. Yes, sir.
You hear me?
Yes, sir. Yes, sir. All correct, sir. Very correct.
Oya, kiss ground.
Hey, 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 ẹ jọ̀ọ́.
Lie down flat. You don hear?
3 weeks, mo gbọ́. Yes.
Oya, run. Fájì.
Hey.
Ẹni tá a jọ iṣẹ́ tí wọ́n ti jábùrò ẹ̀.
Ẹ ṣeun gan sa, nǹkan tí mo sọ fún ọ náà nìyẹn ni pé irú bẹ́ẹ̀ ọ̀dọ̀ tí yín náà ń sìn bó jẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo wa lè jọ wà ń bẹ̀ ká kọ̀ manage just for the time being.
Gbogbo ohun tó ń sọ pátápátá mo gbọ́. So tọ́rọ̀ bá ti délẹ̀ báyìí, solution lè máa wà.
Exactly.
Exactly, bó ẹ wo á dà fún yín. Nǹkan tó yẹ tó wá sùn, ó tó wá àwọn mẹ́ta péré yá lè sùn bẹ́ẹ̀.
Tó ti yọjú wo bẹ̀rí ni ilé ọdẹ.
Ó tóbi from the structure, ó tóbi.
Ìwọ ń wò ní ẹrù tó kún bẹ́ẹ̀, ẹrù ló wà bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé èmi tèmi náà wà gbà sí ọdẹ. Táwọn ọmọ inú mi ń sùn tí mò ń sọ wọn. Ọgbọ́n lèmi náà dá, kò síbi tí mo fẹ́ sùn ni. Mo mọ̀ pé wọ́n máa rí ibi sùn tí ló fi mọ̀. Ìwọ náà lọ wá iṣẹ́ tó lè máa sùn bẹ́ẹ̀. Láwọn iṣẹ́ ibi tí èèyàn máa sùn. Tó bá lè ṣiṣẹ́ ọdẹ, you can go mortuary or apply. Wọ́n sì gbà ọ́. Wọ́n bá ti sọ, ó máa sọ òkú àsọmọ́jú, ó máa gbowó, ó tún máa rí ibi sùn. Kò ní gbogbo eléyìí tó fi ń tọrọ, òun ò lè gbà ọ́. Ohun tó gbà ṣiṣẹ́, wọ́n ń pọn mọ́gbè mọ́gbè, mọ́gbè mọ́gbè náà tó fẹ́ máa pọn gbá. Kò lè gbà ọ́. So go and, okay, keep it up and find your way.
Ṣé pé làkàyè kù díẹ̀?
Kí ló rí?
Ọ̀kan kò sọ pé ẹ̀ ní. Number one, as a security person, ó yẹ kẹ́ máa monitor nǹkan nígbà yìí, máa gbé ẹnu síbà, ẹ máa lu ẹnu, ẹ máa lu ẹnu kiri báyìí ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá dá sí nǹkan kan tí mo mọ̀ kẹ́ dá sí dáadáa. Ẹ wá fẹ́ ba ọgbẹ̀jẹ̀ ní òní. Then máa ń boil mi, máa ń fry mi. Kò sí wèrè tẹ́wá dọ́dọ̀ mi tí ẹ rí. I have them in variety.
Láwọn wèrè oríṣiríṣi. Bó ṣe tọ́jú ẹ̀ sí kìsìn ẹ̀ lọ́dà. Tó bá dẹnu géètì, ó máa jáde, ó ń lọ sọ́jà yẹn.
Ó ń lọ ọjà ni.
Wèrè tó bá sì ti wọjà ọ̀gbádùn wọn.
Ìwọ náà mọ̀, tó bá ti dọ̀rọ̀ bàbá ìbáyìí, "I miss my dad, I miss my dad," kinní kan, my daddy here and there ni. Ó really ń bother mi gan. A ní kó má bínú.
Kamara, Temi, the only rule of thank you for being there for me.
You're welcome.
Thank you so much.
Bọ́n mi ò dá sí njọ́ yẹn náà. Mi dá sí i. Kí n tó fún mi jọ́ yẹn náà ni mo fi sínú drink ẹ̀. Ó dẹ̀ mú. Ó kàn bẹ̀rẹ̀ sí ní urge fún sex, ó wà ọ́ ní. Mo rò pé kí n má take advantage ẹ̀ kí n gbé lọ́lé. Gbàtà máa fi wọlé, mo kàn rí pé ó kàn ń lọ́ mọ́ mi, ó kàn ń kiss mi, ó ń ṣe gbogbo ẹ̀. Bí mi náà ṣe wò rárá rárá ni mo rí pé kò sí èèyàn kankan lé. Mo ṣáwèrè sí wèrè nìyẹn.
Ẹ ṣáwèrè sí wèrè. Tí mo ti fún yín gbogbo nǹkan ẹ lo nylon ẹ lẹ́ni tí ẹ lẹ ṣáwèrè sí wèrè. Ẹ̀yin lẹ lọ́mọ ni ẹ máa lò bẹ́ẹ̀ ni. Ah, kí lẹ wá fẹ́ ṣe báyìí?
Láíláí yẹ nǹkan tó sọ yìí máa yẹ bá sọ mọ́. Ṣé nǹkan tó sọ sí báyìí, ṣé ọ gbọ́dọ̀ máa bẹ gbọ́n ta? Jọ ẹni ẹlẹ́ni tó ṣèwé fún mi, tó ṣèwé pé pẹ̀lú ọmọ mẹ́ta, ṣé tó bá gbọ́ nǹkan tó sọ yìí sí báyìí, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí mi àtàwọn ọmọ? Ó fẹ́ kí n fi tẹ̀mí kó bá àwọn ọmọ ọlọ́mọ ni. Láíláí yẹ nǹkan tó sọ yìí máa yẹ bá sọ mọ́ o. And again, ibi tá a ti sọ yìí náà ni kò end sí. O gbọ́.
Tó wà láyé ẹ̀, you know, má dẹ̀ gbé sínú ibi kan tí mo máa feed ọmọ mi.
You're so naughty.
Am I?
Thank you.
Thank you too.
Thank you for all you do.
What are you thanking me for? Thanking me for carrying out my responsibility. And guess what? You've given me so much peace. So it's my duty to give you peace in return. Thank you. Ó wù mí láti kẹ̀yìn ẹ ságbà.
Feeling is mutual.
What you think, baby? Come on.
Àwọn fún mi. Wọ́n gbé fún mi. Yeah. No, now. I'm good with this now. She understand? Definitely. Má dá wọn lóhùn jàre, owó yẹn náà pọ̀ báyẹn náà. 5M náà ni. Ọkọ tó jẹ. Máa pè é padà, máa pè é padà.
Ah, Tọ̀míwá, má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀ náà.
Mi ò ní fine.
Tọ̀míwá, má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀, kí ni gbogbo eléyìí náà?
Mi ò ní
What's all this for? Tọ̀míwá, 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 Tọ̀míwá.
Máa pa ẹ́.
Tọ̀míwá, Tọ̀míwá ò ní gbogbo eléyìí. Honestly, ò ní gbogbo eléyìí náà. Tọ̀míwá, kí ni gbogbo eléyìí náà?
Tó bá ti ṣú ọ̀fọ̀ ẹ̀ kó dúró fún mi.
Ó dà, kò ṣú ọ̀fọ̀ mi, mi ò lè dúró.
Dúró dè mí.
Mi ò lè dúró.
Dúró dè mí.
Ẹ bá ń dìmú, ẹ bá ń dìmú, ẹ bá ń dìmú.
Padà Padà báyìí.
Ẹ bá ń dìmú, ẹ bá ń dìmú.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa ṣe sùn lórí ọ̀rọ̀ oníjà dé. Madam, ẹ jọ̀ọ́ tó ọlọ́, ẹ má jẹ́ ká gbé sùn láyé. Ẹ jọ̀ọ́ tó lọ, ọ̀gá, ẹnu ẹ ṣe sùn. Madam, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bẹ̀lẹ̀, mọ̀ bẹ̀lẹ̀. Ọ̀gá.
Tọ̀míwá.
Bóyá ti mọ́ra.
Àsìkò ọ̀rọ̀ ti tó báyìí.
Right, what's happening here? Àsìkò ọ̀rọ̀ wo ló tó? Kí ló ṣẹlẹ̀ gangan? Talk to me. Wow. Wow.
Mo wá bẹ̀rẹ̀ sí ní wá Yínká kiri. Nǹkan tí mo gbọ́ ni pé nígbà tí mo máa béèrè, wọ́n ní gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn pátápátá ló jóná tí wọ́n dá òkú wọn mọ̀.
But unfortunately, èmi nìkan ni mo survive. According to bàbá tó tọ́jú mi, wọ́n ní bí mọ́tò yẹn ṣe tumble lèmi ti fò jáde látojú window.
Kò kú. Ó gbọ́ fẹ́ ni, ọ̀fẹ́ ni.
Mo kàn déédéé rí pé mo lajú sọ́dọ̀ bàbá tó ń tọ́jú mi.
Olúwa ṣeun.
It took me a while kí n tó regain memory mi.
No, look, look, look. At this point in time, nothing is making sense to me. Tomiwa, you have some explanations to make. Go back and forth ẹ̀ lọ yìí kò yé mi now. What's all this give and take? Kí ló nǹkan tó ń ṣẹlẹ̀ gọ́gọ́ bí báyìí? Make me understand.
Ọ̀gá, ẹja ṣe sùúrù jẹ, ẹ ṣáà jẹ́ àṣẹ sùúrù. Ó yá.
4 weeks after ni mo realize pé mo ti lóyún.
You were pregnant for me?
Yes. Ah, this is super story o.
Oh, wow. Wait, no. We made love. We made love once.
Abájọ náà. Mo ṣáà ń sọpọ̀ mọ́ ẹ̀, ojú ẹnìkan tí mo mọ̀. Tẹ bá wo beside ibi ìpàkọ́ ẹ̀ báyìí, nǹkan ló fi pàkọ́ jọ.
I was
Oh,
and
you.
Kò pẹ́ ni mo pàdé Ọlátòkúnbọ̀. Mo dẹ̀ love ọwọ́ ìfẹ́ tó nà sí mi. I was confused. I didn't know what to do at that point. Mo láti ti ọmọ sí Tókunbọ̀ lọ́rùn.
But that's not possible. No, it's not possible. Auntie mi, I met Tomiwa, a virgin.
No.
Èmi ni mo dẹ̀ disvirgin ẹ̀.
We made love. No, we made love.
Yes, we did it. Yes, once. Once. Just once. Just once. I was confused. I was confused.
Auntie mi, mi ò believe nǹkan tó ń ṣẹlẹ̀ yìí now. This is, I don't know what kind of claims are you both making here. I do not understand and I need to understand.
It's possible. Ó lè ṣẹlẹ̀.
But they just jáde now.
Ó possible. Má worry.
Is that my child?
Olè, ọ̀kánjúwà, olójú kòkòrò. Láti ọjọ́ tí mo ti pàdé ẹni mo ti mọ̀ pé ó lè ní oríire ilé olówó, ó wá dẹ̀bi tí àyà tí.
Tomiwa.
Ẹ ṣe sùúrù.
Tomiwa.
Yes, please.
You're a manipulative bastard.
This is a super story.
Tomiwa. Tomiwa, ó jẹ́ kó yé mi wípé èmi ni ọkùnrin àkọ́kọ́ tó máa ever gorí ẹ̀. That was what you freaking told me.
I'm sorry.
That was what you made me believe.
I'm sorry. I'm sorry. I was naive.
You lied to me.
I was just naive.
Mo mú sọ fún ẹ.
You used me.
No, I didn't. I loved you truly.
You used me.
I truly love you.
So, oyún olóyún ni mo kọ́kọ́ sábàlẹ̀. Oyún olóyún.
Ẹ ò ṣe kábò.
You made me feel very less of myself at every grieving point in time tí mo bá wá sínú ilé yìí. Bàbá Kòkó.
Má bínú.
Ẹ̀yin náà mọ̀ pé kò sí nǹkan tí mo ṣe lólè yìí tí mo mọ̀ ọ́ ṣe. And at that, even with my sister around, I make sure I fought for you every given time. I defended you with all I.
Sorry.
But it's fine. No, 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 okay. Okay. Mo ń tọ́jú ọmọ lọ́mọ for 9 good years.
Ilé náà lè ṣe sí.
Wow!
Má bínú, ọkọ mi.
No, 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 it's okay. It's okay. Èmi tọ́jú ọmọ lọ́mọ for one, two, three, for 9 good freaking years.
Má bínú,
Ilé náà lè ṣe sí, sir.
It's fine. Tomiwa! Ah!
Yeah. Ọmọ àbúrò ẹ ní, ọmọ àbúrò ẹ ní, ọmọ àbúrò ẹ ní, ọmọ àbúrò ẹ ní, ọkọ mi, má bínú. It wasn't intentional.
Ọ̀gá tamper justice with
Thank you. Thank you, sir. I'm sorry, babe. I'm sorry.
Thank you.
Má bínú, má bínú, má bínú. Má bínú sí mi lọ, má bínú. I'm sorry. Má bínú. Ẹ bá mi bẹ̀.
Kí ló ń dúró mú? Ṣe kíá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tí yín ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Kí ló tí mo lè sọ̀rọ̀? Ibo ni wọ́n lọ? Ṣó fẹ́ lu ọmọ lọ́mọ? Ibo ló ń lọ báyìí?
Just
Ọlátòkùnbọ̀.
Where is my child?
Ló ń tí wọn náà tó wọn bá Wọ́n bá ẹ sọ̀rọ̀ ń bí òun lọ bẹ̀.
Aṣẹ́wó.
Why is my child? O ti plan kò fẹ́ gbọmọ bí tẹ́lẹ̀. À ń kọ́ òun parẹ́. It's okay now. Ọ̀nà tí rọmọ, don't worry. Go now, it's not a problem.
I'm not joking about it.
Kí ló ọmọ?
That is my freaking child. So ẹ má dá sí.
It's okay.
Tọ́lúwà.
Tó fẹ́ kọ́ máa ń jẹ̀bi lọ́nà méjì ni.
Tọ́lúwà, I need my child. I need this boy.
It's madam.
Young man, young man, leave my house. Now, get out. Get the freaking
Ejò, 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 ejò.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin bẹ́ẹ̀ wà yìí.
Èèyàn bí.
Ṣọ̀gbọ́n tẹ̀lé sẹ́ǹtì ló máa bá yín bẹ́ẹ̀.
Èèyàn bí ní.
Babako, you're fired. Leave my house.
Wàá sórí rẹ̀.
Ẹjọ́ yẹ ká gẹ̀ẹ́tọ̀ ọmọ ká tó lọ sí.
I say you're fucking fired. Young man.
Ẹjọ́ Ẹjọ́
Leave. Young man, leave. Young man, leave. Leave my fucking house. Get out of my house. Are you mad? Are you mad? Are you freaking mad? Get the fuck out of my house! Get the fuck out of my house!
Ìta! Ọkọ̀ ọkọ̀ ọkọ̀
Tokunbo, let me kuku die. Let me die before you kill me.
Ọkọ̀ òun.
Ejò, ejò.
Ò tí kẹrù. Ejò tó mú, it's okay.
Babe, babe, I love you. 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 I swear to God, I love you. I don't want to lose you.
Kò ní já fún lọ. Tí bá kẹ́kọ̀ọ́ ni mo sọ máa pé olè ní ẹ. Ọ̀ya ìta. O fẹ́ pa á. Wò ó. Mú un kó o róòlù ẹ̀. Tí o ti rí kó tó ṣe bá kúrò mi. O fẹ́ pa ó kù wọ.
Yes, sir. Yeah, èmi náà ni Yínká ló ń sọ̀rọ̀, sir. Of course, sir. Yes, sir. Yeah. Proposal ti mú. Yes, sir. What? We got the contract. Oh. All right, sir. Monday. Èmi lè máa jírí lọ́jọ́ Monday, sir. Yes, thank you so much, sir. Thank you, sir. Ah!
Congratulations to us.
Oh, you believe it? Ah, God, thank you, God. Babe. See, as I speak to you right now,
yes,
I'm a billionaire. Yeah! I'm not talking of millions. Like, this contract is worth 7.5 million US dollars. That's about 14 million, 14 billion naira. Thank you. Thank you. Thank you. See, I knew it. I knew you were my lucky charm. Like, you're a blessing to me. See, babe, kò tọ́ka sí ẹni ilé tó bá fẹ́, màá rà àwọn èèyàn náà mọ́lé fún ẹ. You drive the best of cars. You travel across the world. Màá fowó bá ẹ jẹ́. Thank you.
Ọláyínká.
Yeah.
Mo fẹ́ ká tọ́jú ọmọ wa.
What do you mean? Mo ń tọ́jú ẹ̀ now. Of course, that's my child. Kí n má lówó lọ́wọ́ gan-an, kí n ní last card máa ń nọlé lórí, you know it.
I know. Mo fẹ́ ká tọ́jú ẹ̀ dáadáa. I mean, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. Ah, Yínká, ojú mi rí tó. Ojú mi rí tó pẹ̀lú Lọ́ládé. Àmọ́ Ọlọ́run ti gba gbogbo ògo.
That's right.
Jọ̀ọ́, that child is nothing but a blessing. Good luck charm wa ni. Please.
I can't argue less. He is indeed our good luck charm. Thank you, baby.
Thank you.
Ìyàwó billionaire.
A ò kú láyé o, ìṣe ò tán o. Ohun tá a bá gbìn, òun la mi àká. Bí mo finú tán, jọ̀wọ́ má ṣe dà mí o. Torí àmì àká, torí a ó gbére rẹ̀ o. Ohun gbogbo tàgbélé ayé ṣe, òun la mi àbá. Ohun gbogbo tàgbélé ayé ṣe, òun la mi àká. Let me love you till you die, so you love me till I die. Let me love you till you die, oh, love me till I die.
Once again,
Inú kan mo fi lò fún ọ.
you are welcome to your real home.
Inú kan ni mo fi bá ọ lò. Má ṣe pa mí lẹ́kún, má ṣe gbomi jẹ́ lójú mi. Jẹ́ ń bá ọ lọ, má ṣe bà mí nínú jẹ́. Mo gbẹ́kẹ̀lé ọ, mo sinmi lé ọ, má ṣe gbomi jẹ́ lójú mi. Ìfẹ́ òtítọ́ ni kò fi bá mi lò. Ìfẹ́ òdodo ni kò fi bá mi lò. Ìfẹ́ òtítọ́ ni mo fi fún ọ. Ìfẹ́ òtítọ́ ṣóun ni kò fi fún mi.